Bàbá o, Pastor Chinkomoni, I'm feeling you, I'm feeling you jù, ẹ kú sí Olúwa. Tẹ̀lé kí n jókòó sẹ́gbẹ̀ẹ́. Pastor Chinkomoni, màmá, ẹ jọ̀ọ́, búrẹ́dì wo ló tóbi jù bíbí?
Oní 250 ní.
250, ẹ fún mi lẹ́yìn kan mà. Pastor Chinkomoni, mo ti rí. Ẹ jọ̀ọ́ báyìí, ẹ fún mi lẹ́wà 200. Ẹ fi ẹyin mẹ́rin, ẹran mẹ́rin sí ma. Mo ti rí Pastor Chinko. Ẹ ṣé gan ma. Pastor Chinkomoni, ẹ jọ̀ọ́, Fanta ọ̀rọ̀bọ̀ kan ẹ fún mi. Àfún. Ah! Pastor Chinkomoni. I'm feeling yín, Olúwa wà pẹ̀lú yín. Pastor Chinkomoni. Mama.
Kí nìyẹn?
Hello lórí.
110. Ẹ ₦10, mi ò ní ṣèjì ₦10.
Ẹ fi sanwó bọ̀ ẹ́.
Owó ẹ̀. Bọ́dá, pátá yín ₦10 ní kí n fún yín o.
Pastor Chinko. Ah, olùkọ́ ẹ bá mi sanwó ìṣẹ́jú sa.
Arákùnrin, má má bínú, owó bí ọwọ́ tẹ́ mọ́ san.
Pure water.
Bẹ́ẹ̀ lọ ni.
Ah, pure water, Pastor Chinko. Ẹ jù báyẹn lọ́nà, ẹ má ṣe báyẹn.
Òjò bá rọ̀ ni ọmọ yìí oúnjẹ tẹ́mi gan jẹ mọ ẹ̀wà 50, ẹran 50, manage ẹ̀ bẹ́ẹ̀.
Them like that.